TV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ǹjẹ́ ibẹ̀ la tún wà tí a tún ti ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé ẹ tún kù ọjọ́ 2 ọjọ́ 3. Bó tiẹ̀ jẹ́ pé a ti gbọ́ra wa lórí ètò léni tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀kan bẹ tí pé wọ́n ti láǹfààní àti gbọ́ ìkankan nínú àwọn ìròyìn eléyìí tá a ti mú wá fún yín lénìí. Ẹ a kí gbogbo yín pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio eléyìí tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí ìròyìn sodo sí, níbi tí gbogbo àwọn nǹkan kànrìnkànrìn níbi tí wọ́n wà, níbi tí a ti máa ń láǹfààní láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ò ní lọ ká má náwó gan, ìṣẹ̀lẹ̀ ò dẹ̀ ní ṣẹlẹ̀ ká má gbọ́ nípa ẹ̀. Ṣe wá rí gbígbọ́ tá a bá ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó bá ti ṣẹlẹ̀, dandan dandan ìgbésẹ̀ tó máa tẹ̀lé òun náà ni pé ká gbé wá bá yín, ká dẹ̀ wá fi tó yín létí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ilé agodo QH Radio Studio. Quadri Hamzat òun ló kọ mi. Ǹjẹ́ ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ tí a ti ń bá bọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho, àwọn ìròyìn kan tẹ̀ mí lọ́wọ́ tó sì jẹ́ pé ìròyìn tó dùn mọ́ nínú ni. Ìròyìn tó dùn mọ́ nínú ó tẹ̀ mí lọ́wọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho. Òun náà ni pé Lady K, wọ́n ní Lady K gbéra ló lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho láti bá wọn kẹ́dùn. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho jákèjádò àgbáláyé, ṣùgbọ́n kò ń ṣe gbogbo èèyàn ni wọ́n lè láǹfààní láti gbéra lọ síbẹ̀. Ìgbà tí mo wá gbọ́ pé Lady K gbéra, pé Lady K dẹ̀ lọ sí ọ̀dọ̀ olóyè Sunday Igboho láti lọ fi ẹ̀mí ìmoore hàn àti láti bá wọn kẹ́dùn wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ó jẹ́ nǹkan tí ó dùn máwọn náà nú, ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò dùn máwọn náà nínú. Yes, so àwọn ọ̀rọ̀ yẹn àtàwọn ọ̀rọ̀ míì tí ó wá jáde àtàwọn nǹkan míì tí wọ́n wá gbé yẹ̀wò tí wọ́n jọ sọ ń bẹ̀, òun náà wá ní nǹkan tí a jọ ní àǹfààní láti sọ. Bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn lè ti gbọ́, ọ̀pọ̀lọpọ̀ lè ti gbọ́ kẹ́ ẹ mọ́ gbọ́ àárín tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gangan. Ọ̀pọ̀lọpọ̀ dẹ́wà tí pé bóyá wọn tiẹ̀ tí ì gbọ́ rárá, ọ̀pọ̀lọpọ̀ kan lè ti rí fọ́tò Lady K pé Lady K lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho, ṣùgbọ́n ẹ láǹfààní láti mọ bí kúlẹ̀kúlẹ̀ ṣe lọ, torí pé máa play ẹ̀ fún yín tí máa jẹ́ kẹ́ ẹ láǹfààní àti gbọ́ àárín gangan gangan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ tó jẹ́ ibi tó dùn mọ́ mi nínú gan lórí lílọ eléyìí tí Lady K tó lọ síbẹ̀. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ìròyìn kan sáré wọlé sí apá ọ̀dọ̀ wa ń bí tó pé ẹ̀ka kà fún gbogbo èèyàn, ó sì ká jẹ́ kẹ́ ẹ mọ̀. Wọ́n ní ògiri ilé ìtura kan wọ́n ló dàwó pa ọmọdé méjì ní Ìkòròdú. Kẹ́ wá wo ìgbésẹ̀ tíjọba Èkó ti gbé. Ìṣẹ̀lẹ̀ ilé wíwó kan tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátidé ó ti mú ẹ̀mí ọmọdé méjì lọ nípìnlẹ̀ Èkó. Agbègbè Ìkòròdú òun ni ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé nígbà tí ògiri àlàpà ilé ìtura ilé onípẹ̀tẹ́ẹ̀sì alájà kan tó wó lu ilé oníyàrá mẹ́ta ilé tó wà lẹ́yìn rẹ̀. Ọmọdé méjì, Gbọ́láhàn Àtọ́lágbé ọmọ ọdún 7 àti Yínká Àtọ́lágbé ọmọ ọdún 9 àwọn la gbọ́ pé wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ o. Olúfẹ́mi Ọ̀sanyìntólú tó jẹ́ ọ̀gá àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn. Ìròyìn wá béèrè pé báwo gangan ni ó ṣe ṣẹlẹ̀. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn, wọ́n ṣàlàyé fún àwọn akọ̀ròyìn wípé ṣàdédé ní ògiri ilé ìtura yìí wó lu yàrá tí àwọn ọmọdé yìí wà lásìkò tí òjò ń rọ̀ lọ́wọ́ lọ́jọ́ Àbámẹ́ta. Lówùúrọ̀ ọjọ́ Àbámẹ́ta ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Iléeṣẹ́ ìròyìn Sahara Reporters Àwọn ni wọ́n jábọ̀ wípé nǹkan bí aago 11:30 òun ni ògiri náà wó lu ilé tí àwọn ọmọ náà wà nínú rẹ̀ ní ojúlé 25 àdúgbò Àjàó CWC lẹ́gbẹ̀ẹ́ Ọlá Inú kan bus stop, Ìṣàwò ní Ìkòròdú. A gbọ́ pé wọn kò tètè ríbi ké sí àwọn òṣìṣẹ́ pàjáwìrì láti lè ríbi dóòlà àwọn ọmọ wọ̀nyí tó jẹ́ ọmọ bàbá kankan náà. Nígbà tí wọ́n yóò fi rí wọn wú yọ kúrò lábẹ́ ilé náà, àwọn méjèèjì ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn. Wọ́n sì ti sin àwọn ọmọdé wọ̀nyí ní ìlànà mùsùlùmí. Ẹ̀wẹ̀, àjọ tó ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì nípínlẹ̀ Èkó, wọ́n sọ pé àwọn ti ra ọgbà yíká agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Wọ́n kò sọ ìdí tí ògiri ilé náà tó ṣe wó pa ọmọdé wọ̀nyí tàbí bóyá wọ́n ti fi páńpẹ́ òfin mú ẹnikẹ́ni lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó wá jẹ́ nǹkan tí pé ó bà àwọn èèyàn lọ́kàn jẹ́, ó bà àwọn èèyàn lọ́kàn jẹ́, ó sì dùn àwọn èèyàn gidi gan. Lọ́pọ̀lọpọ̀ wá ń béèrè pé kí ló lè fa kí ògiri àlàpà odidi ilé kó wó lulẹ̀, ṣùgbọ́n tí ò bá yéèyàn, ó yé Ọlọ́wọ́n Ọba. Ìròyìn míì tún rèé lọ́wọ́ ìsàlẹ̀ níbi tó ti sọ pé iṣẹ́ bọ́ lọ́wọ́ ọ̀gá àgbà igbákejì àjọ tó ń mójútó ìpèsè àti lílo oògùn. Ìjọba orílẹ̀-èdè Gambia, wọ́n ti fọwọ́ òsì júwe fún ọ̀gá àgbà àjọ tó mójútó ìpèsè oògùn nílẹ̀, ìyẹn ní ilẹ̀ náà, àti igbákejì rẹ̀. Ìgbésẹ̀ yìí kò sẹ̀yìn àbọ̀ ìgbìmọ̀ ìwádìí tí ìjọba gbé kalẹ̀ tó ṣe àfihàn pé àjọ náà kò forúkọ iléeṣẹ́ apòògùn ilẹ̀ India kan ní ìbámu pẹ̀lú òfin ilẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ yìí ni wọ́n ló lọ́wọ́ sí ikú àwọn ọmọdé 70 tó lo oògùn ikọ́ ayédèrú iléeṣẹ́ náà. Michael Jane àti Fomata Jah, àwọn ni wọ́n sọ pé ọ̀gá àgbà àti igbákejì tí wọ́n mójútó ìpèsè àti lílo oògùn lórílẹ̀‐èdè Gambia, wọ́n láwọn méjèèjì kò ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe. Àwọn méjèèjì wọ́n lé ọlọ́pàá lọ́wọ́. Bó ṣe lé ọlọ́pàá lọ́wọ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe fà àwọn méjèèjì náà lé ọlọ́pàá lọ́wọ́. Kí ni wọ́n fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́ fún? Wọ́n ní fún ìwádìí lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìmọ̀ ìwádìí tí ìjọba gbé kalẹ̀, wọ́n tún sọ pé iléeṣẹ́ tó ń pọn oògùn náà ní India, àwọn náà lọ́wọ́ nínú ikú àwọn ọmọdé tó lo oríṣiríṣi oògùn mẹ́rin tí iléeṣẹ́ yìí pọn gẹ́gẹ́ bí àjọ ìlera lágbàáyé, ìyẹn World Health Organization. Bákan náà ni ìjọba gba ìwé àṣẹ lọ́wọ́ iléeṣẹ́ Atlantic Pharmacy Company Limited tó ṣe atọ́nà fún iléeṣẹ́ apòògùn táwọn yìí. Ṣùgbọ́n iléeṣẹ́ apòògùn Maiden Pharmaceutical tó pọn àwọn oògùn tó ṣokùnfà ikú àwọn ọmọdé yìí, wọ́n sọ pé kò sí òótọ́ kankan nínú ọ̀rọ̀ pé oògùn àwọn ṣekú pa àwọn ọmọdé yìí. Wọ́n ní èsì àyẹ̀wò táwọn aláṣẹ orílẹ̀-èdè India gbé jáde, ó fi hàn pé kò sí nǹkan kan tó ṣe oògùn táwọn ń pọn. Títí di àsìkò yìí, kò sí ẹni tó lè sọ pàtó aáwọ̀ tí ó wà láàrin àwọn tá à ń sọ yìí. Àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí tó lu wàhálà sí láàrin ìjọba Gambia àti iléeṣẹ́ tó ń ṣàtọ̀nà Maiden Pharmaceutical àti iléeṣẹ́ tó ń mójútó pípọn oògùn yìí, wọ́n ní wàhálà tó lú sí wọn láàrin, Ọlọ́run nìkan ló lè bá wọn yanjú ẹ̀. Ṣùgbọ́n kókó tí ìròyìn sọ òun ni pé ẹ̀yin tẹ́ ti ń tẹ̀lé ìròyìn náà bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní àwọn ní káwọn jábọ̀ fún yín ni o wípé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ ọ̀gá àgbà igbákejì àjọ tó mójútó ìpèsè àti lílo oògùn ní orílẹ̀-èdè Gambia. Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ Lady K ká gbọ́ àbọ̀ nípa àwọn kókó tá a ní wọ́n sọ pẹ̀lú olóyè Sunday Igboho.
Fast fast ni mo fẹ́ ká ṣe, mi ò fẹ́ pẹ́ lórí ẹ̀. Mo fẹ́ wo bí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ wo bá ṣe fẹ́ fi ẹ̀mí ìmoore hàn fún Májàsọ́lá Ìgbòho Òòṣà. Kò easy, kò easy, kò easy, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ náà, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Àárọ̀ gbọ́dá sí o. Bó ṣe wọlé ló ṣọlá ẹ̀. Kò sẹ́ni tó wáyé tí ò ní kú, gbogbo wa náà ládágbádá kú. Abẹ́rẹ́ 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 iṣẹ́. Ó yé Ọlọ́run, bẹ́ẹ̀ ni bàbá mi. Ó yẹ, ó yẹ, bá mi share, bá mi share, quick word. Everybody gbóhùn bàbá once. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ̀yin tí ẹ̀ láǹfààní àti wálé nísì. Gbogbo ọmọ kan lẹ́kọ̀ọ́ tó jíire, gbogbo mídíà lápapọ̀. Mo ti wá represent yín lọ́dọ̀ bàbá o. Ẹ̀yin tí ẹ̀ tí láǹfààní, kì í ṣe ìtẹ́ láwo o. Èèyàn tí ó bá láwo tó bá láǹfààní àti wá kí bàbá wá kí wọn o. Ọ̀rọ̀ gbogbo wa lọ̀rọ̀ tó wà lẹ́yìn o. But fún àǹfààní àwọn tí wọn ò lè wá, mo wá ṣojúṣe gbogbo yìí o. Mo wá ṣojúṣe gbogbo ọmọ kọlẹ̀ kóòtù òjíire. Ó yá, quick one, quick one, quick one. Àti mú 1K lọ báyìí. Tá bá ti pé 2,000, à ṣe ẹ̀ka máa move camera sọ́dọ̀ bàbá. Bàbá máa lè kí gbogbo ọmọ Yorùbá. Ẹ lè mọ̀ pé lákọni bàbá wà bíbọn. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún òòṣà. Ẹ ṣeun o gbogbo ẹ̀yin tẹ́ ń show love sí comment section. Gbogbo ẹ̀yin tí ẹ drop comment, ẹ ṣeun gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà, bẹ́ẹ̀ ṣe ń gbà ládùúrà fún bàbá aríbẹ̀ fẹ́ yìí náà o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ Sunday Igboho májàsọ́lá wo bàbá Dábì Ìgbòho ṣà tẹ́ fẹ́ wọn dénú, Ọlọ́wà nífẹ̀ẹ́ mu ẹ̀yin náà o. Ní agbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ pátápátá káàkiri àgbáláyé lájọ máa ṣe kíni, lájọ máa ṣe ayẹyẹ ìkẹyìn fún bàbá òṣọ́kú, bàbá òṣọ́kú, gbogbo ọmọ Yorùbá ni. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ lórí ètò tí mo ṣe lánàá, bẹ́ẹ̀ náà sì ni òòṣà ò ṣe anybody. So à ń ṣe pápápá, bàbá kọ̀ máa kí yín ni. Ẹ lè mọ̀ pé akọni òṣojo. Ọlọ́run fún wa ní akọni ńlá kan iná ní tẹ́nà títí wa yìí. Wọ́n ka comment o. Ẹ bá wa jù sínú àwọn group kákàkiri. Ẹ bá mi jù sínú àwọn group. Àti lé ní 1,000 báyìí. Ó kù díẹ̀. Ó yẹ bá wa share, bá wa share, bá wa share. Ètò nìyẹn o, ètò nìyẹn o. Nítorí tí gbogbo ọmọ Yorùbá ni mo ṣe wá síbí o, láti wá wo bàbá mi Májàsọ́lá. Ẹ ti mọ̀ pé bàbá mi ní Ìgbòho. Mo ti lọ́kọ tó bá máa fẹ́ mi nísì, ọ̀dọ̀ Ìgbòho ló ti máa wá tọrọ mi. Èèyàn tó bá máa fẹ́ mi tí ó bá ti lè wá tọrọ mi lọ́wọ́ Ìgbòho, kò ní bí fẹ́ nìyẹn. Ó tọ́ ni. Èèyàn tó bá ti lè wá dọ̀bálẹ̀ fún Ìgbòho, kò ní fẹ́ lè di kí ẹ mọ̀ pé mò ń wọ́kọ̀. Mò ń wọ́kọ̀ o. Ìbànújẹ́ ò sí fún wa. Bàbá mi lẹ́kìtì kìtì kìtì. Ọ̀dọ̀ ó wà níbí, ó wà lórí ètò pẹ̀lú mi. Mo rí comment wọn. Ẹ káàbọ̀ sá o. Yes sá o.
Ọ̀yà jáde sàlẹ̀ fi ọmọ ìyá lọ́rùn. Ó yà lọ́rùn.
Daddy mi ọmọ òṣòkù bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share share. Hello daddy mi. Hello sir.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ti ṣe dúró.
Ẹ má bínú bí òṣòjóró. Ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé mi ò ní wait.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n pé wọ́n ti wọ́n fún wa bẹ́ẹ̀ ni ó.
Ah, mi ò lè hold ẹ̀. Mo rántí bẹ́ẹ̀ ní gan ni. Ká ní mo tètè gbọ́ lánàá àtàná bá ti dé bíbà.
Ọ̀la lè ṣe máa fi láti máa dọ́dọ̀ wọn.
Ọlọ́run sọ yín dé láyọ̀.
Ọ̀rọ̀ ìpè lórí ẹ̀ láti ẹ dìde ẹ máa.
Àbí Jésù, àbí Jésù.
Àwọn kì í sábà bàgbọ́ rẹ̀ sílẹ̀ látẹ̀lé lọ lórúkọ Jésù, ọ̀run kò di Sunday.
Àbí Jésù, àbí.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun gan ni bàbá mi.
Ẹ dákun, ẹ jẹ́ àjọ sowọ́pọ̀ o, ká lè sí òkú ìyá wa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín.
God bless you, Lady K. Á sọ̀rọ̀ later.
Amen. Ẹ ṣeun sà, ẹ ṣe gan ni. Tó gbogbo ọmọ kóòtù òjìrè káàkiri àgbáláyé, lókè òkun àti nílẹ̀ yìí, ẹ jọ̀ọ́, Ó wá dọwọ́ wa báyìí sí iṣẹ́ yìí sí ọwọ́ wa ló kù sí. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe, Ọlọ́run á bá wa ṣe o, Ọlọ́run á fún wa ṣe o. Ẹ jọ̀ọ́ o, ọ̀rọ̀ ìjà kọ́ lọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, ọ̀rọ̀ èébú kọ́. Ẹ̀yin náà mọ̀ fẹ́ ẹnu Lady K bú gan o. Ẹ mọ̀ pé ẹnu mi bú gan, ṣùgbọ́n látàdọ̀ ó sì yìí ẹnu mi ò bú mọ́, ẹnu mi ti rọ. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run ẹ, nítorí pé kí ni gba Lady K. Èèyàn tí ó bá ti dọ̀bálẹ̀ fún Ìgbòho kò ní fẹ́ Lady K. Èèyàn tí ó bá fi ti Ìgbòho ṣe ò ní fẹ́ Lady K. Fáàtì mo sọ yẹn jẹ́ pé wọ́n sọ pé bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn. Àkọ́fàmù ni tí mo ti jẹ́ pé yàwó èèyàn bàámi, àwọn kan ti fẹ́ máa kọ lẹ́tà wọn fẹ́ fẹ́ yàwó. Wọ́n á sọ fún wọn pé ẹ wá gbàṣẹ lọ́dọ̀ gbọ́ ẹ fẹ́ mi. Ẹ bá wa jẹ, bá wa jẹ, bá wa jẹ, kí bàbá lè tètè kí bàbá ti lálejò lọ́tún busy. Bàbá ti come live ti pẹ́ bọ̀ tán busy gan. Mo dẹ̀ fẹ́ kọ́ kí gbogbo ọmọ Yorùbá, inú wa kúkú ní bàjẹ́, ayọ̀ la máa máa yọ̀, àní rí bànújẹ́.
Ọ̀yà wa kí á ní sàlámù pé ọmọ bí alọ́run ó ní alọ́run.
Ẹ bá wa ṣe, ẹ ṣe, ẹ ṣe. Àti wọ́n 13, ó kù 700 people. Tá a bá ti pé 2,000 gẹ́gẹ́, máa tán kámẹ́rà sọ́dọ̀ bàbá. Tí bàbá dẹ̀ ti lè sọ̀rọ̀ tó fẹ́ sọ, máa kọ́ ti kámẹ́rà straight. Mo kàn fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé àlàáfíà ní Ìgbòho wà. Gbogbo ẹ̀yin tẹ́ ti send VN fún mi, VN ti pọ̀ jù. Mi ò ní parọ́ fún yín o, mi ò play kankan fún bàbá o. VN ti pọ̀ jù. Gbogbo ẹ̀yin grandma tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ̀yin grandma grandma tẹ́ ti ju VN síbi pé Lady K bá mi fi ṣọwọ́ sóòṣà, ẹnu ni mo fi jíṣẹ́ o, mi play VN yìí o. So àlàáfíà ni bàbá wà. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín náà rí wípé CSI is fine.
Okay. Okay. Ah, okay.
Àlàáfíà ní CSI wà. Bàbá is doing fine. Ọlọ́run ti ṣe kíni, ó ti fi òòṣà, ó ti fi ta wá lọ́rẹ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ikú òdẹ̀ ní pa wọ́n fún wa, àìsàn ò ní ṣe wọ́n, aburú kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí bàbá láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè. Yes, àwọn ẹ káàbọ̀ sà. Daddy mi ọmọọba. Ok, ẹ̀yin bọ̀ lọ́la, ẹbí máa kúrò bí lẹ́nìí. Èyí náà ni máa kúrò bí báyìí. Ẹ jẹ́ máa bá wa pín, ẹ máa bá wa pín, bá ṣe wọlé yẹn. Yes, Igboho is doing fine. Baba is doing well o. Baba is fine. Baba is fine o. Ìgbésẹ̀ tí oníkálukú wa bá mọ̀ pé a lè gbé, òun ni ká dẹ̀ ṣe kí ni ká gbé. Ìjọ ayẹyẹ màmá, Ìgbòho gbọ́dọ̀ ṣáájú kí gbogbo ọmọ Yorùbá tẹ̀lé wọn ni. Wọ́n gbọ́dọ̀ ṣáájú ni. Kì í ṣe nǹkan tó máa ní ó yá ẹ lọ máa ṣe lọ dandandandandandandan. Òkú màmá ò ṣòkú bẹ́ẹ̀. Ó tọ́pẹ́, ó tọ́pẹ́, nítorí pé kí ni, Ọlọ́run jẹ́ kí òòṣà kí wọ́n kẹ́yìn màmá wọn, wọ́n ṣáájú. Ọjọ́ náà rè bí àná yìí, ìṣẹ̀lẹ̀ July 1st, 2021. Ẹni tó bá witness irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn, tí Ọlọ́run dẹ̀ mú tó borí ìrìn àjò yẹn, tí ò bá ogun yẹn lọ, ó yẹ kó máa dúpẹ́ ni. So ọpẹ́ ló yẹ kí gbogbo ọmọ Yorùbá ká máa dún, ká máa jó, ká máa yọ̀. Àwọn ibi tí a bá wá lè kọlẹ̀kùn ẹ̀ láti lè gbé ìgbésẹ̀ bí bàbá ṣe máa wọlé, òun ló kù ká máa gbé sí. Ọ̀rọ̀ èébú kọ́, ọ̀rọ̀ ìjà kọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ ṣí ẹ. Ẹ ló daddy mi. Ẹ ló sà. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má bínú bí òṣòjóró. Ó yẹ kí gbogbo yín ti mọ̀ pé mi ò ní wait. Mi ò lè hold ẹ̀. Mo rọ́jú dé ìdí gan ni. Ká ní mo tètè gbọ́ lánàá àtàná bá ti dé bíbà. Ọlọ́wọ́ sọ yìí.
Ẹ̀yin yẹn wa ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrìn ayọ̀, ìrìn ìdùnnú, because ìrìn tó dáa gbà, ìrìn tó dáa òun ni Lady K rìn lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho. Lady K dẹ̀ gba ẹnu olóyè Sunday Igboho sọ̀rọ̀ fún gbogbo èèyàn. Ẹ mọ̀ pé olóyè Sunday Igboho, alálejò lọ́tún, alálejò lósì ni wọ́n. Ṣùgbọ́n Lady K débẹ̀, ètò yẹn gùn jù báyẹn lọ, ṣùgbọ́n mi fẹ́ gba ẹ̀yin yẹn wa ní àkókò. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bíi méjì kan ti pè mí pé ah, Àwọn agitator kankan ò mà tí ì lọ síbẹ̀ láti lọ sí ibi tó lóye Sunday Igboho wà gangan, àgàgà àwọn tó súnmọ́ tòsí ibẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló sì pé wọ́n lọ sí ilé màmá gangan gangan níbi tí màmá wà. Àwọn kan dẹ̀ lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho. Ṣùgbọ́n fún yín láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Lady K wà ń bẹ̀ live and direct, òun ni mo fi mú ètò Lady K yẹn wá fún yín. Tó a jẹ́ pé ibi tí nǹkan bá tó dé dúró lórí bí gbogbo nǹkan bá ṣe ń lọ, á tún jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin èèyàn wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.